Ẹ jẹ́ kó ju wá là. So ẹ̀sìn tí wọ́n gbé wá fún wa yìí, ìjẹ́ ní sẹ́ wọ́n bí àwọn ìran Yorùbá dá ká gbé àṣà títí wa lọ sí ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Israel, ká lọ mọ́ fi dà ìlú wọn rú wípé ká títí wa, ẹ̀sìn títí wa náà lọ dájú títí wọn lọ. Ṣé wọ́n bí wa dá? A gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Tẹ́rí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní àáfàá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yìí, pípọ̀ nínú wọn, wọn kì í sojúlówó ọmọ ọkọ Yorùbá.
Babaláwo lòun, àwọn àáfàá bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké. Ó fi wọ́n sílẹ̀, they cry responsibly. Nice fi wọ́n lẹ̀ kí wọ́n sun ẹkún, wọ́n sun ẹkún yẹn, ó tẹ́ wọn lọ́rùn. Nice owó ojú ṣe wọn. Abọ́lọ́rẹ́ lórúkọ ẹ̀, fine. Ifá ló fẹ́ ṣe, fine. Ohun tí Yorùbá tí ẹ bá ní ọkàn yẹn, tẹ bá fi èyí tẹ́ ń ṣe ìṣẹ̀ṣe, tẹ́ wá ń parọ́ níwájú ta, ohun tí ẹ bá fi ọkàn ọkọ̀ kan pé Yorùbá ni mí o, ẹlẹ́bọ ni mí, mo ti padà sí lémi ìtẹ̀lé àràbó lọ́mọ́, ohun tí gba yẹn làwọn àfáà yẹn máa fi rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Òṣùpá ẹ̀hún Nice ló ń sọ̀rọ̀ yìí, ó lóun bèbè ọ̀nà yẹn ń ṣe gbá, wọ́n dẹ̀ ṣàlàyé fún un.
What any people person are wrong. There's nothing about life that you can't doesn't talk about. So, but I don't know. So I need to start finding out the truth. Then after
Máa tún kìíní yẹn wá. Abọ́lọ́rẹ́ Àbọ̀dé Mẹ́kà, God bless you. Mo ń bọ̀ o, jẹ́ kí n fẹ́ wò wọn kan. Ó ti ẹ̀dá màmí sọ wípé èèyàn 130 ló ń wò wá, pé èèyàn 42 ló tẹ thumb up. Kò sí wàhálà, mọ̀ pé èèyàn ọ̀tá wà níbí, wọn ò dẹ̀ bí ire. Òṣùpá sọ̀rọ̀, ó lẹ́lòmí sọ pé mi ò like Saheed Òṣùpá, ṣùgbọ́n Saheed Òṣùpá yẹn ó ń korí ibú orin, ó máa ń wà bẹ́ẹ̀. Àwọn kan like Yorùbá Wuyì, wọ́n wà lábẹ́ iṣẹ́ yìí, wọ́n wò mí, ẹ̀ ní wò mí. Ló bí yín, wọ́n bí yín rẹ kẹ́ má wò mí, wọ́n ò bí yín dáadáa. Ẹ like mi, ṣùgbọ́n wọn ò bí yín rẹ máa wo show mi. Ọlọ́run, ẹ máa wo show mi. O lè má like mi personally, o lè like, wàá like nǹkan tí mò ń sọ, wàá like nǹkan tí mò ń sọ. Tó pé nípa ká sọ̀rọ̀ yìí, o máa wo show mi. Ẹlòmíì ò ní lè comment ní àti máa comment tó bá rí mi ìdẹ̀ like ẹ̀, ṣùgbọ́n ó ti ń sọ̀rọ̀, ẹ̀ ká lọ gbọ́ rẹ̀. Ó máa wá, ó máa wá. Nice ló sọ̀rọ̀ yìí. Òṣùpá, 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 why, why, why tẹ ṣe fídíò, tẹ ṣe fídíò yìí gangan gangan ló bí mi nínú. Iṣẹ́ ló jẹ́ kí wọ́n á kọ́ṣọ̀ níjọ́ yẹn.
Ọ̀rọ̀ Àlùkùránì yóò, ọ̀rọ̀ Kùránì tó ń sọ ìwé mímọ́ pẹ̀lú Bíbélì ò làtàkò lọ́dọ̀ mi. Mo gbà pé mo wọ́n mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run lànà bí mi.
Àwọn people yóò ṣẹni téèyàn máa ń pọ́n lé mẹ́ẹ́n. Wọ́n gbà tó bú, kí lórúkọ ẹ̀, ẹ̀hún Nice ṣó fún wọn lẹ́sìn ni. Ìgbà tó bú Wàsíù Àyìndé tí ètò lọ ganu sí, wọ́n fún lọ́jọ́ 7, wọ́n fún lọ́jọ́ 15, wọ́n fún yín. Wàsíù Àyìndé ó sì wà lórí, ó dúró lórí ẹsẹ̀ bàbá tó lágídí burúkú. Àyìndé, mo gbádùn ẹ̀ burúkú burúkú. Mo lẹ́kẹ̀ẹ́ oníwèrè láti kékeré, kí wèrè yẹn tún bá àwọn dàgbàlagbà. Yes, ẹgẹ mo kàn máa ń kó bọ̀ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ yóò ní jọ mí lójú, torí àwọn ìyá yín náà àtàwọn bàbá yín náà bọ́ iṣẹ́ lórí íńtánẹ́ẹ̀tì nìyẹn. Wàsíù Àyìndé ó dúró sórí ẹsẹ̀ ẹni, ó wọ̀ pé bí wọ́n tún lọ kí, ó tún mú kí ní ó tún ìrísẹ̀ tí lè bá ṣe ewé oko ají, ó mú ọgbọ́n, ó bọ́ sẹ́nu. Jọ́ tí Saheed Òṣùpá ti bọ́ta tó ti wá sọ̀rọ̀ yìí, jọ́ mo ti mọ̀ pé àwọn àáfàá yìí wọ́n máa ríra wọn bí nǹkan kan. Ọ̀rọ̀ Alukurani kò jẹ́ kí ní kan lọ. Ó ti sọ pé ẹlẹ́bọ nìyẹn, fine, ẹlẹ́bọ nìyẹn. Yes, I am ẹlẹ́bọ, I am ẹlẹ́bọ nìyẹn. Until when you guys learn how to defend yourself. Ọ̀rọ̀ Alukurani ò ní kinní kan lọ́dọ̀ mi. Story you go explain tire Òṣùpá.
Kúránì yóò, ọ̀rọ̀ Kúránì tó ń sọ ìwé mímọ́ pẹ̀lú Bíbélì ò làtàkò lọ́dọ̀ mi. Mo gbà pé mo wọ́n mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run lànà bí mi. Mo gbà pé Jésù lòjíṣẹ́ ọ̀gá ògo, ṣùgbọ́n àbòsí Ọlọ́run tọ́pọ̀ òun ṣe máa ní òdá. Gbogbo alábòsí nọ́bọ̀ Ọlọ́run ọba mi lẹ́jọ́. Mọ́ ń rọ̀bùkà tó bá ní Aláwù ni, mọ́ ń nàbíyúkà tó bá ní Muhammad ni, mọ́ ń dínúkà tó bá sọ pé Islam ni. Ń tọ́wà lẹ́yìn ọ̀fà ó jẹjẹ ẹ̀sìn lọ. Gbogbo alábòsí nọ́bọ̀ Ọlọ́run ọba mi lẹ́jọ́. Èmi ṣàbòsí tó jẹ́ pé iná ń ṣe.
Á dáa fún ẹ.
Ara wa ń ta yín, gbogbo yín ẹ wá ń sọ̀rọ̀. Ń tọ́wà lẹ́yìn ọ̀fà ó jẹjẹ ẹ̀sìn lọ.
Gbogbo alábòsí nọ́bọ̀ lọ́wọ́n ọba mi lẹ́jọ́. Ayé pọ̀rọ̀ wọn má bòsí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ẹ̀bùrú là o. Ọ̀pọ̀ ò máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Thank you very much.
Òní Òṣùpá, ibi tẹ́ ti fọ́ up lélẹ̀, fídíò tí Òṣùpá fi fọ́ ògbẹ́ lójú ni. Ẹ jẹ́ kán rí yín bẹ́ẹ̀ ni pé wọ́n sáré jù sí yín pẹ́m, wọ́n tap yín ní o. Mo dẹ̀ mọ̀, ah, Òṣùpá ẹ̀mọ́ tó máa tọ́ sí èèyàn tọkàn tap ẹ̀ báyìí tó sáré fọ́, wọ́n kàn sáré wọ́n tap yín, ẹ̀ fọ́. Tó bá tó tap yín yẹn, ẹ ti ẹ ṣe bí Wàsíù Àyìndé sọ pé ẹ gbọ́ nǹkan kan, ẹ gbọ́ anything. Ẹ eléyìí tá ẹ ṣe, you go, tó bá tinú wọn máa dùn ní, you go explain tire. Àwọn ọmọ tí ò tó Akeem, àwọn ọmọ tí ò tó Akeem, because mo lè sọ Akeem, mo lè sọ nípa ẹ̀. Àwọn tí ò tó Akeem, ọmọ àwọn bọ́ta, àwọn olùdáhùn gbọ̀n sí òṣùpá ọmọ ìgbìnrin ọmọ wálé, ọmọ wálé kíní kan, àfa kan gínigìní báyìí tó lóhùn gínigìní. Òṣùpá, àwọn ò fẹ́ kó wálẹ̀, kíní kan kíní kan, ẹ̀ lọ àlá ló gbé ẹ dókè. Òṣùpá ṣoògùn. Ó ní mi ò mọ tètè mọ̀ pórí ni mi bá ti má ṣoògùn, mi ò mọ tètè mọ̀ pórí ni mi bá. Òṣùpá ṣe oògùn. Ẹ wá sọ fún mi náírà, gbogbo àwọn olórin yẹn, èwo ni òṣògùn nínú wọn? Ẹ̀yin tẹ́ ẹ̀ṣọ́ olórin kọ́, ojú ológbò méje, ojú kíní kan méje, àtàrẹ 15, ojú màálù 16. Wọ́n á sọ̀rọ̀, ẹ wá bọ́ta, ẹ wá ẹ ti bẹ̀bẹ̀ náà. Àwọn ilé ìrẹ̀ kì í ṣe tó máa ń bẹ̀ wọ́n ń gbọ́ nǹkan kan. Bọ́lẹ̀ ṣe wà, wọ́n fẹ́ rà wá kalẹ̀ ńlẹ̀ Yorùbá ni. Ní èní, ẹgbẹ́ àmì gbójú sókè kẹwàá mi wò lẹ́nìí. Tó ẹ mọ̀ pé Kwara ti tán báyìí, Kwara State. Ẹ tó wà lórí TikTok, ẹ jẹ́ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí kẹwàá wò wọ́n. Ṣe èèyàn tí mo gbé wọlé lórí TikTok, èèyàn bíi 15 mo gbé wọlé, èèyàn kan ló ráyè wọlé because wọn ò power tap lórí bẹ́ẹ̀. So ẹ wò, Àbújá ni o, lọ́sàn-án àná, 9th of April 2026, ọ̀sán gangan ní Aso Rock, àbí Aso Rock náà wọ́n pè Àbújá gbóná wọ́n pè Federal Capital Territory l'Àbújá. Òní làwọn prodigal son ni wọ́n ti ń ṣeré, wọ́n ń ṣeré for everybody wò ní express ní títì l'Àbújá. Jáwọn àfáà yìí sọ̀rọ̀, Òṣùpá bú Kùránì, Òṣùpá bú Kùránì, ẹ ti ya wèrè. Ọmọ Yorùbá tó bá jí lójú oorun, àwọn wèrè wọ́n fẹ́ rà ẹ kalẹ̀ fáwọn bàbá wọn ni o, because 2027 àti mọ̀kàn 2027 máa bí. Wọ́n fẹ́ ra gbogbo ọmọ Yorùbá, wọ́n fẹ́ rà yín kalẹ̀. Táwọn tí wọ́n bá dé kán payà láyé anybody kó tán fẹ́ ṣe nìyẹn. Ó jẹ́ tètè lọ bèrè lọ́wọ́ Òṣùpá bí tán ti ń ṣoògùn kó lọ àdìrà ikú pa ẹ́ dànù. Sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. O ti gbọ́, o ti gbọ́ bóyá ń dún. Ó ń sín ni o, ó ń sín. Eléyìí ó ń ṣe gba wò wọ́n, wò wọ́n, wò wọ́n. O ti bóyá ń sín tán, o bóyá ń sín ní ọ̀sán gangan ní Àbújá, o bóyá ń sín. Wọn ò gbọ́ nǹkan kan. Bí Kwara ṣe dáwọ́ gbogbo kan sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀. Ọba àpáyín tán lẹ̀ Yorùbá, àwọn ní plan. Ẹ lọ padà sílé, kóńkà padà sílé, padà sílé bàbá yín, padà sílé ìyá yín. Àwọn eléyìí ní plan o. Tó lè bá ṣẹlẹ̀ l'Àbújá, eléyìí ṣẹlẹ̀ l'Àbújá ó à lójú gbogbo wa báyìí, lójú gbogbo wa àárín báyìí l'Àbújá. Wọ́n tó wà ń lẹ̀ Yorùbá, ó wá sọ pé ẹ mọ́rọ̀ búkà sí gíngìn mọ́rọ̀ búkà kí ìdẹ̀ bá gbọ́ sókè.
Ẹ káalẹ́ máa, màmá mi Yorùbá wuyì.
Ẹ káalẹ́. Ẹdúnkẹ tó sọ̀rọ̀ náà, tó bá ti gbọ́, kó lọ gbọ́. American Embassy tó wà l'Àbújá, wọ́n ti tì pa o. Wọ́n ọmọ Yorùbá tó sì ń dúró de mọ́rọ̀ búkà, mọ́dìnúkà, mọ́sùnúkà, mọ́ngàngàkà, mọ́jùngúngùn, kó ètè lọ mọ̀ wípé Amẹ́ríkà, wọ́n ti ti embassy wọn tó wà l'Àbújá, wọ́n ti tì pa. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Amẹ́ríkà ti sọ fún àwọn ọmọ wọn tó wà ní Nàìjíríà, wọ́n ní àlè kí wọ́n di ẹrù wọn, wọ́n ní kí wọ́n kúrò Nàìjíríà. Jọ torí Ọlọ́run Ọba, ìwọ ọmọ Yorùbá tó ń wò mí, kí nìyẹn ń sọ sínú etí ẹ? Amẹ́ríkà ní kí àwọn ọmọ àwọn kúrò ní Amẹ́ríkà. Wọ́n ní leave now. Wọ́n ní ẹ leave tó bá di ọ̀la. Láti àná sí jẹ̀tánsìn lamẹ́ríkà tó fáwọn ọmọ pé leave now, pé kán kúrò ní Nàìjíríà now.
Ẹ kúrò ní Nàìjíríà báyìí báyìí. 23 states out of 36 states. How many states ló kù? America ti name 23 states, including Kwara State, níbi tí ọ̀pọ̀ àwọn àáfàá yẹn tó ti ń claim pé àwọn ti wá ní America ti not ti mention nísìn. 23 states, 23 states America. Wọ́n lè ti káwọn ọmọ wọn kúrò ní Nàìjíríà. Ṣe wọn pé Venezuela bí wọ́n ti lọ gbé èèyàn jọ wò ẹ̀pẹ́ kan tó sọ àwọn náà nìyẹn. Amẹ́ríkà bá sọ pé káwọn ọmọ àwọn kúrò nílùú kan, kí lè kó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀? No, sọ fún mi náà. Alámúnásán ọbùkúrání bùkúrání wo wàá wà pẹ́ wàá ní ẹ̀mọ́ yàbá àwọn eléyìí owó tó gbé dání lọ́sọ̀ gangan, owó yẹn ń sín tọ́. Eléyìí ò ṣe dé gan o, you shoot. Wọ́n wọ Borno níjẹta, wọ́n tún pa another general, another brigadier general. Àwọn tó náà paná lé ń 40 o. Àwọn tó máa, àwọn tó wọ́n lè kó irinṣẹ́ lọ. Àwọn kan ní wọ́n operate, wọ́n ní more than 7 hours. Wọ́n wọnú barracks, wọ́n operate 7 hours. Kò sí wípé plane air force wá láti wá rescue àwọn sójà. Tó bá wà àdúgbò yín, ta ló máa wá rescue ẹ̀? Tó bá wà àdúgbò yín, ìwọ ọbú Kùránì, ọbú Ṣìlámù, wò kò ó lè dó virgin 72 kankan lọ́rùn. Wàláì, wọ́n máa ti fi kíní fọ́ ẹpọn ẹ̀. Ọjọ́ ń jù sí ohun yẹn síra wọn. Orí kábíyèsí Ọ̀ọ̀ni, orí wọn ń dìde ńlẹ̀ báyìí. Wọ́n ní ha wọ́n ní wọ́n ti ròyìn ẹ fún mi kó tó di pé ó débí tó ti mu omi kíní kan mí aláyọ̀. Ọ̀ọ́ni kábíyèsí mi náà bọ̀ wá mu omi kíní kan yẹn. Ọ̀ọ́ni ń béèrè lọ́wọ́ Òṣùpá pé ṣó ti mu omi kíní kan? Ó lóun ti mú. Èmi gan bọ̀ wá mu omi yẹn. Anybody yẹn padà sílé, ẹ lọ mu omi tó bá wà ní àwọn bàbá yín. All of us should go back to ilé. Ẹ padà sílé, omi tó wà ní àwọn bàbá yín, omi tó wà ní àwọn ìyá yín, ẹ lọ mú. Let them know who you are. Ẹ yé pretend. Ọmọ Yorùbá, ẹ yé pretend. Àfáà súnà ló tún gbé pinnu ló tún sunkún yìí. Àfáà súnà ebó ti rí tó ti jájẹ ló jájú ẹ lójú. Ẹ fẹ́ gang fight. Nígbà tọ́rọ̀ wà tí Saheed Òṣùpá ṣẹlẹ̀, ẹ̀yin náà bẹ́ẹ̀ jọ dí sí láàrin ara yẹn, jọ ń bára yín ṣe bọ̀ láti ilẹ̀ lẹ́tí jọ ń bára yín ṣe. Ó play àwọn ibi tó ti dùn láàrin wà tí Saheed Òṣùpá. Èmi sọ fún yín pé àtàfà súnà, àtàfà àtẹmù, àtàfà àsúnkùn, àtàfà kúlíkúlí, àtàfà àdóńkúà, spare malam from the front to the back, from the back to the front, malam na malam. Whatever, àfà súnà o, àfà àtẹmù o, ẹ sì máa wùwà yẹn ṣáá ni. Kò sí bẹ́ẹ̀ bá báyọ̀ ṣe tẹ́ ẹ̀ ní padà dàyàn. Àgàgà tó bá wà lókè, bí kó jábọ́, kó jábọ́, kó jábọ́ ló máa ṣe yín, bí kẹfà jábọ́ ló máa ṣe yín. Mi ò lálàá, mi ní Saheed Òṣùpá ò ṣẹ́ o. Mi ní Saheed, mo ti ń wo ẹ post ẹ, mo fọlọ́n bá búra, wọ́n ti ń gbé wá fún òṣèlú lọ́sẹ̀ kan tó ń sọ wípé ẹ ìsìgàbá tó ṣe kinní kan, ìsàbá tó ṣe kinní kan. Mo bá normal content tó ń ṣe, òun ló fẹ́ ṣe. Oyin tí bá sọ̀rọ̀ Alhaji Wasiu Saheed Òṣùpá, tí bá drag yín, nǹkan máa bàjẹ́ o, nǹkan ní normal mọ́. Ókè, ti drag ẹ̀ nísìn, táni kò normal fún wọn báyìí? Táni kò normal fún mọ́? Àfáà súnà ọlọ́mọ èyí tó ti ṣe fídíò, táni kò normal fún mọ́ báyìí? Tẹ́ bá ti wò pé bí ẹ ní àṣírí èèyàn kan lọ́wọ́, tẹ́ bá ti wò pé ẹ ní àṣírí èèyàn lọ́wọ́, orí ahọ́n yín ló máa ń wà. Gbogbo ẹni tí àṣírí ọmọlàkejì bá ti ń wà lórí ahọ́n ẹ̀, ohun tó máa ń ṣẹlẹ̀ sí wọn ló ṣẹlẹ̀ sí ẹ̀ yẹn. Ó lè jàre, I don't know, mi ìmọ̀tẹ́jọ́ ń ṣe papọ̀, but for you láti wá play voice note wà tàlájì Saheed Òṣùpá, jọ torí Ọlọ́run, èèyàn gidi ìwo ló máa fẹ́ bẹ́ẹ̀ ṣe? Látìgbà tí àáfàá na àáfàá, God bless you, àáfàá na àáfàá, àáfàá na àáfàá, gbàgbé pa ẹ̀. Ariwo lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ní ẹrọjú ológbò 16, ẹrọ bíi àtàbàtà 8, kíní kan kíní kan. Bẹ́ẹ̀ tí ọmọ Yorùbá kan bá bọ̀tà tó bá ní òun ṣẹ́fá, wọ́n á ní kan lọ pa. Àwọn ọ̀dẹ̀ náà orí ológbò 16, àtàrẹ 8, àtàkíní kan 15 yìí. Àwọn ọmọ mọ́là, ọmọ Fúlàní, wọ́n fẹ́ máa oppress wa lórí ilẹ̀ àwọn bàbá wa ni. Ohun tí Yorùbá bá dìde ìpèdè, èmi o, mi ò ṣe mùsùlùmí, mi ò ṣe kìrìsìtẹ́nì, ẹlẹ́bọ ni mí. Yorùbá wuyì, Èṣù wuyì lórúkọ mi, Èṣù wuyì, Ṣàngó wuyì, Ọya wuyì, Irúnmọlẹ̀ wuyì, Òòṣà wuyì, láàlú ògiri òkó wuyì, Ògún wuyì, Ṣàngó wuyì.
Gbogbo nǹkan tó bá ti wà nílẹ̀ Yorùbá báyìí, bàbá wa ṣọ̀pọ̀ náà wuyì. Gbogbo tó bá ti wà nílẹ̀ àwọn bàbá wa ló wuyì lọ́dọ̀ tèmi. Until tí Yorùbá tó bá sọ pé, "Yes, this is who we are." Bẹ̀kẹ́ máa wá ṣẹ́fá ní kọ́nà, kẹ́ máa wá jẹ́ aláàjì aláàjà lójú ayé, kò lè rọ́gbọ́ o, kò lè rọ́gbọ́. Gbogbo oore tí Fábá ṣe fún yín, àwọn people fẹ́ kẹ́ máa gbé fún Kùránì ni, kò dẹ̀ lè ṣeé ṣe. Àáfàá súnà náà tó bó ti rí nísìn, ò bọ́ta ẹ tí máa drag yín, nǹkan máa bàjẹ́. Kí ló bàjẹ́ nísìn? Èmi lórí ìbá ti sọ fún mi pé Yorùbá wuyì, àṣírí tó wà lọ́wọ́ mi máa tú. Ìjọ ẹ̀ máa ti bẹ̀rẹ̀ sí ní fìtínú ẹ̀. Ìjọ yẹn, because o ò tí ì tú mi tí màṣírí yẹn tó mo máa fìtínú ẹ̀ kó lè bá a tú. Èèwọ̀ ni màá bá bẹ́ẹ̀ fi òrí kódà tó bá pẹ́ bá gbà kí n bẹ́ẹ̀ ju èèwọ̀ yẹn ní ẹ̀ṣẹ́, kí èèwọ̀ yẹn kó tú gbùrù, kára gbogbo wa balẹ̀. Òun sọ wípé ó sọ nǹkan tó sọ fún olóyè Sunday Igboho, wọ́n fi sọ pé àfàsùn náà má ṣe bẹ́ẹ̀ yẹn o, àfàsùn náà má ṣe bẹ́ẹ̀ yẹn o. Kí ló tó yẹ tó gé bẹ́ẹ̀ yẹn kú o? Kí ló sọ fún olóyè Sunday Igboho tó sọ fún Saheed Òṣùpá? Yes, ọmọ èèyàn máa ń báyọ̀ rìn, kí èèyàn máa jẹ́ àǹfààní lára èèyàn, ó máa ń ṣẹlẹ̀. Èèyàn máa ń nífẹ̀ẹ́ èèyàn, ẹni tó dẹ̀ nífẹ̀ẹ́ yẹn tó dẹ̀ ní jẹ́ àǹfààní kankan lára ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Saheed Òṣùpá, ẹ wo tó gbà lọ́wọ́ ẹ̀ rí 50,000 ní 20,000 ní, bóyá Ọlọ́run ò rán sí ẹni, bóyá Ọlọ́run rán Saheed Òṣùpá sí ẹni. And again, moreover, ṣé ìwọ fúnra rẹ, àfàsùnà, ìwọ fúnra rẹ, ṣé o ti yẹ ara ẹ wò? Ṣé ìwọ fúnra rẹ, ṣé o ti yẹ ara ẹ wò? Ṣé nǹkan ò ṣí ẹ́? I am telling you as a sister to you. Ṣé ìwọ fúnra rẹ, ṣé o ti yẹ ara ẹ wò? Ṣé wọ́n máa bá ẹ fínra? Ṣé wọ́n ti sún ẹ nídìí? Ṣé nǹkan ò máa ṣe wọ́ fúnra ara lára ẹ? Tó o ti yẹra ẹ wò? Ọbẹ̀ lè ṣe wọn ò ṣàánú ẹ. Oníkàfà kínní kan kó àfà mi Ọlọ́run kó introduce ẹ sáwọn tó ṣe ń ga nínú ayé, kò introduce ẹ. Olọba kínní kan kò ṣe fún ẹ rìn nìkan kínní kan. Ṣé àfà mi Ọlọ́run náà sì kò tínú máa dunnú pé ara tó wò ṣe fẹ́ ṣe lóore ni Òṣùpá tó ṣe lóore ló gbé pọ̀ ìṣẹ̀jáde yẹn? Ah, wish pé òní padà release ohun àwọn àfà mi Ọlọ́run àtàwọn tó kù. Or even Oriyomi Hamzat, you have the opportunity to move closer to them. That is why tí àwọn olówó ṣe ń ṣe fence àti gate sílé wọn. Wọn ò fẹ́ rí tálíkà sójú. Àmọ́ máa bú wọn pé olówó, wọn ò fẹ́ rí tálíkà olówó, because ìṣubú tálíkà ni ò dá, àbí ìṣubú olówó ni ò dá, tí tálíkà sì tún sàn. Ẹ fẹ́ tí bá Òṣùpá, tí bá kẹ́ni kankan má pè mí o. You know, mo pọ́n people iná wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń wò ẹ́. Kẹ́ni kankan má pè ẹ́. Òṣùpá máa wá wò pé kí ló fẹ́ ṣe fún mi. Irú drag ló fẹ́ drag irú àwọn Saheed Òṣùpá tó máa bring wọn down? Ẹjọ́ torí Ọlọ́run ọba, irú drag wo ló fẹ́ drag irú àwọn Saheed Òṣùpá? Èmi tí mi ò tí ì lówó yìí gan, tí mo sọ pé máa drag ẹ, mo máa wọ ẹ báyìí pé ṣé o ti ya wèrè ni. Drag wo ló fẹ́ drag mi tẹ́mi máa? Number one, ó dà pé ó mọ̀ pé Leo ni Saheed Òṣùpá. Ó mọ̀ pé Leo ni. Àwọn tá bá ti jẹ́ ọmọ Leo, ṣinṣin kúlíkúlí kúlíkúlí, lọ bèrè gbogbo tó bá bí ọmọ tó bá bí sísáìdì Leo, Leo time yẹn, béèrè lọ́wọ́ ìyá wọn pé ọmọ yìí báwo? Wọn máa sọ pé, ah, eléyìí wọ́n fry ṣinṣin lórí ẹ̀. Ó tún wá jẹ́ ọmọ Ajégúnlẹ̀, ọmọ Sáfẹ́jọ́, Amukoko roundabout Sáfẹ́jọ́. Ah, àwọn táwa láti èjè àgbọ́ nánà, wọ́n ti gé tiwa lọ, àgbọ̀n kankan. Kí ló fẹ́ sọ pé máa fi drag wa táwọn ò tí rí nínú, tá àti rí nínú ibi tá ti wá? Ghetto láti wá, ghetto níbi tí everything ti normal, ibẹ̀ láti wá. Everything na normal ibi tá ti wá, àgbọ̀ anything, gbogbo nǹkan ló normal bẹ́ẹ̀. Ọlọ́run tó wá gbé Saheed ó gbọ́ tó sọ fún ẹ pé káwa tó lówó láti ní wèrè, ó kàn lè jẹ́ wèrè pẹ̀lú integrity ni. Kíyàn tó di bàbá láyé, ó máa ti ní, á ti ní ṣókò díẹ̀ pé kínkínní báyìí, á ní ṣókò kínkínní. Wá bọ́ta, kò tẹ̀ wá fẹ́ bọ́ta, kò fẹ́ bọ́ ẹni sọ ẹni follower Òṣùpá ni mí. Òṣùpá tá àjọ gbé ni. Ẹnìkan ní follower, ṣé follower Òṣùpá ni mí? Òṣùpá tó pa àjọ gbé ni, kí pé fọ̀rọ̀ followers, àjọ gbé, àjọ gbé ni, àjọ gbé. Mo fọlọ́wọ́ bá tó ni mí búra. There was ṣé 97 kọ́ ni àwọn tí mo fẹ́ sọ yìí? Òṣùpá lè gbẹ, àwọn ò lè mọ̀. Òjò rọ̀ ń jò yẹn tó bá rántí. It was going in front of me like this. Wọ́n wọ slippers Adélábù ta panla rí. And I saw him going. I said, "Ah, Òṣùpá ni o." Ó ń lọ láàrin èèyàn, àwọn èèyàn orí lójú rin ìwọ, àwọn wà níwájú mi báyìí, ó ń lọ lójú níbi ojú rin yẹn, àwọn èèyàn pé èèyàn ń kọjá. Àwọn èèyàn ní 97, òun náà ń lọ pé èèyàn ń lọ normal ni. And I was like, "Ah, Ọlọ́run bá ń gbọ́mọkùnrin sókè." Tọ́lọ́run bá gbé sókè tán nísìn, èèyàn àdúrà tèmi dẹ̀ ni ẹ̀ tí n bá yẹn tó ń struggle, ah, Ọlọ́run bá mi gbẹ́ni sókè. Tọ́lọ́run bá gbé sókè tán sẹ́yìn kó sọ pé òun fẹ́ fà wálẹ̀, Ọlọ́run bá mi sọ onítọ̀hún, bá mi sọ di àtẹ̀gùn fún. I said that that day. Òjò burúkú ló rọ̀ ǹjọ́ náà. Gbogbo tó ti máa ń ta ẹ̀hún ẹja òṣùkọ́ ògùn yẹn níbi ojú omi, ó kún bámúbámú báyìí ni. Ẹ mọ ìdààmú àwọn táwọn láti ẹjẹ abádíà sáfẹ́jọ́ amukoko, ẹ mọ ìdààmú tá a ṣe ní. Ẹ mọ òjò máa rọ, máa fẹsẹ̀ máa wọ́ omi, àmọ́ wá dókè, àmọ́ wá dókè nìkan ló máa fà wá wálẹ̀. Gbogbo nǹkan máa fi ṣépè fún ẹ, gbogbo nǹkan máa fi bà tiẹ̀ jẹ́. Ẹ náà ó tẹ Saheed Òṣùpá kọ́kọ́ wá ṣẹlẹ̀ láàrin ìwà àti àfàsùn náà, tó bá sí pé ẹ̀mí wípé àwọn kan ń drag Òṣùpá lọ́wọ́ pé ọlápẹ̀ mi ráyè ibi iṣẹ́ ló jẹ́ kí n rámi fẹ́ wá sọ̀rọ̀ nípa yẹn náà. Wọ́n ń drag ẹ̀ pé sọ pé òun kìíní kan, ẹ má tí pè, má bínú, ẹjọ́ wíwá fún ara ẹ. Ah, ok, àwọn ọmọ Leo wà mí bí àwọn ọmọ Leo àgbọ̀ anything. Wọ́n ti gate Leo ní Òṣùpá. A máa ń burú bí ìyá tó bá bí wa gan, a máa ń yàtọ̀ nínú ọmọ. Ọmọ Leo ọmọ àyàtọ̀ nínú ọmọ ṣáá ni, àtọkùnrin àtọkùnrin àgbọ̀ nǹkan kan. Ò wá lè bọ́ síta, ó tẹ̀ wá ṣe fídíò wípé pé Saheed Òṣùpá, mo ṣe Saheed Òṣùpá o, kinní kan, mo lè pè bàbá Olóyè Sunday Igboho kó bá mi bẹ̀ wọ́n, Saheed Òṣùpá ò gbà, kinní kan kinní kan. Ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Saheed Òṣùpá o. Ẹ̀yin fans mi, ẹ̀yin abiyamọ, ẹ bá mi bẹ̀ wọ́n. Bàbá mi mi ò káyọ̀ máa bẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe? Kó máa sọ pé mi ò lẹ́jọ́ tí mo fẹ́ rò, mi ò lẹ́jọ́ tí mo fẹ́ rò. O súnmọ́ àwọn tó lè advice ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. O súnmọ́ àwọn tó lè advice ẹ̀ wípé kò ṣe bẹ́ẹ̀. Tó fi lọ́yàn ṣá wípé màá gbé wálẹ̀ ni tí má drag yín kan ní nọ́mà mọ̀ fún tani àti tani. Saheed àtàtì sórí pákó, tàti sórí pákó, orí bẹ́ǹṣì ní kánífà, tàti sórí pákó. Ẹ gbà mí, àfàsùn náà wọn ò bí Saheed Òṣùpá sí kí lórúkọ ẹ̀ sí Lẹ́kì. Saheed Òṣùpá, wọn ò bí sí fẹ́ Lẹ́kì phase one àbí phase two roundabout. Àwọn kan sàfẹ́jà alábà amukoko roundabout, roundabout. Sàfẹ́jà alábà yà tí wọ́n máa wọlé ọmú change ẹ̀ dání o. Bí táwa dàgbà sí nìyẹn. Ó wá get out. Olúfimọ Òṣùpá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fẹ́ bẹ̀bẹ̀ ní, ṣùgbọ́n mi mọ̀ bí ṣe fẹ́ bẹ̀bẹ̀ yẹn. Ah ah, afásúnà àwọn ọjà wèrè rí ni. Ah, níwájú tani àti tani? Níwájú àwọn tó yẹ pé òtúwá òkú bàbá òtúwá ọ̀dọ̀ bàbá Múlíkó, wàá máa rìn ìbò, òkú àwọn jáde ní òtúwá, òkú confam ọ̀dọ̀ bàbá Múlíkó. Ó mọ̀ pé títí àwọn táwọn lọ wá já, táwọn lọ ra búrẹ́dì ní bakery láago 2 òru, tí wọ́n lọ já pure water láago 2 òru, àwọn àdúgbò tó pé wọn kì í sùn mọ́jú ní olórí búkú kan lọ, àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà ni. Àdúgbò wa yẹn lè kọ́ máa pè ní New York City, the city that never sleep. Kò jáde láago 2, aago 3 òru, wàá pàdé èèyàn wọn náà wọn. Tó bá pàdé ẹbọra, wàá pàdé ewìn. Tó bá pàdé ewìn, wàá pàdé òkú. Tó bá ti ń lọ bá nǹkan máa jáde láti òtú wá ọ̀dọ̀ bàbá Múlíkọ́ tó máa ń sin òkú sí, bàbá pé èèyàn kan jáde ń bọ̀ láti ibẹ̀, ẹ máa pàdé ara yín. Àgbọ̀n náà àárín nǹkan kan, àwọn orí wa wá gan orí wọn. Come, be careful o. Sàfẹ́jà alábàám kókó yá tí wọ́n máa wọlé o, yá tí wọ́n wọlé pẹ̀lú ṣé ń jẹ wàásọ́ ni wọ́n gbé o. Àwọn tó torí wa ti tẹ̀, orí wa ti tẹ̀, àwa ló fẹ́ bá jà. Àwọn máa ń like wàhálà ṣọmọ yẹn ń jáde yẹn, inú Òṣùpá wọn máa dùn ni. Taiwo Street, ó ṣe àwọn tẹ̀mí Taiwo Street, 3 a.m. street jams.
Like say na Christmas àwọn ṣe ó wá wá sí jams lọ́dọ̀ wa, kó wá wá sí jams. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé. Àfàsùnà your orí you no correct. Aláàjì kan Òṣùpá, àyìn náà fọ́ǹbù máa ṣe ṣóò yẹn fọ́ǹbù gan bẹ̀tí lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Òṣùpá tó àlè bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ yìí ti ṣẹ̀, ó ti ṣẹ̀, kò ní olùbáwí gidi, kò ní adviser gidi. Mi ò ní kẹ́ dára lé padà o. No, ẹ máa fààyè ọ̀gá àtọmọṣẹ́ sílẹ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ Òṣùpá, ẹ jọ̀ọ́, tó bá padà realize pé ó yẹ kó òun wá àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, tó bá wá bá yín, tó bá bẹ̀ yín, ẹ jẹ́ kó tán torí Ọlọ́run. Ẹ àfáàsù náà, Òṣùpá ńlá òrẹ́ ẹ̀rọ àgbà o tó tẹ́rí sí o, ẹ̀mí ẹ̀ ò gbé. Ọlọ́run, mo fọlọ́run bá búra, ẹ̀mí ẹ̀ ò gbé, orí ẹ̀ ò gbé. Kóṣùpá má sọ̀rọ̀ gangan, kó tẹ̀ má ṣe nǹkan kan fún ẹ, kó má ṣe nǹkan kan, kó má sọ̀rọ̀ tó tẹ́rí sí. Àwọn kan tẹ̀ pé gbogbo èèyàn kan ló ṣe é bú. Ibi tẹ́ ti ní problem nìyẹn. Ẹ̀yin tẹ́ ṣe content creator yìí, ibi tẹ́ ti ní problem nìyẹn. Gbogbo èèyàn kan ló ṣe é bú. Wàá bú ẹ̀ lómi ìbá ọkọ̀ ẹ̀rẹ̀ ní balẹ̀ mọ́. Ẹni tó bú gan lè má ti wo fídíò ẹ̀. Ẹni tó bú ó lè má ti wo fídíò ẹ̀, ọkàn ẹ̀ ò ní balẹ̀. Wàá bú ẹ̀ lómi ìbá nǹkan kò máa ṣe ẹ́ ṣáá ni, tí ọkọ̀ ẹ̀ ò ṣáà ní balẹ̀ ṣáá ni. Àwọn Saheed Òṣùpá ẹ̀ lòló lòló tó kó máa táṣìírí, àwọn táṣìírí Saheed Òṣùpá. Ìyẹn gbọ́ nǹkan kan kò bá túrẹ́ ń ṣí, kò gbọ́ nánà, kò gbọ́ anything. Alhaji Saheed Òṣùpá, tó gbé Ọlọ́run tó bá ẹ bá wa foríjì, ẹ ṣeun gan. Tolú bus stop, àwọn ọmọ èjè wọ́n bá wá láti èjè yájọ́, ẹ̀yin ọmọ èjè, ọwọ́ yín dà, ẹ̀jẹ̀ kárọ̀wọ́ ẹ̀rí. Àwọn ṣé ìlú òyìnbó lè wà? Àwa èmi ò pọ̀ṣì ń ṣe wà yìí. Mo if you can remove me from ghetto, but trust me, you can never, Jésù àtànábì wọn ò lè yọ ghetto kúrò lára mi. You can remove me from ghetto, but you cannot remove ghetto from my body. Láyéláyé, èmi àti ghetto àjọwọnú ara wa ní àgbọ̀ ṣíṣì. Ó yá, Tolú, Tolú, àwọn ti Tolú all in one, orí ti gbálẹ̀, àgbọ̀ kankan. Ó ga, àwọn tó tú á, àwọn tó wá ní àwọn bàbá múlíkó. Ẹ jẹ́ kí n wo orí TikTok náà. TikTok, ó yá, ẹ̀yin ta AJ dà? Ẹ jọ àwa tí AJ ìfi àfọmọlúfimọ́ àtàgbà mọ́lẹ̀ wọn. Òṣùpá ojúkoko, ojúpọ̀ koko máa fọ̀ òrójú ẹ̀ ní òrẹ́ ijú ẹ̀, òrẹ́ ijú Saheed Òṣùpá bó ṣe rí àwọn ojúpọ̀ koko wa àpáàtì fún yẹn. Àfàsùn náà wípé wọn lè wá ká ẹ mọ́lẹ̀ sórí Saheed ó kẹ̀ṣẹ́ o, Òṣùpá kẹ̀ṣẹ́ o. Òṣùpá máa tẹ̀lé ẹ pẹ̀lú blow, torí òun lè wá ládùúgbò wa yẹn, wàá kọ́ one two díẹ̀ ṣáá ni, torí kò sẹ́ni tó gbogbo wa bákan náà ni wa, àdọ́gba bí rẹ̀ àtọkùnrin àtobìnrin. Má dúró dé o, tó bá lọ bẹ bẹ̀bẹ̀ wájú ẹ̀, tó bá fẹ́ dìde, má Òṣùpá kẹ̀ṣẹ́ o, má dúró dé kó má yẹ pé gbogbo orí ẹ báyìí. Tolú AJ City, ó yá, Bádìrì aláyàbí àgbà, ẹ̀yà aláyàbí àgbà ti dáńfó driver. Àlẹ́ mo ti sọ tó ti sọ èjè Òṣùpá, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, òfọlọ́run bá bẹ̀yìn. Ẹ ká kọ́kọ́ gbọ́ fídíò yẹn sáré jù sí mi, mi tí wò, jẹ́ kí n fún ní volume tó yàtọ̀ tó yà. Ó wá lọ ń gbé Kùránì jáde níbi tá a bá dé ńlẹ̀ Yorùbá yìí. Kùránì tó gbé jáde yìí wá, àáfàá súnà, Kùránì tó gbé jáde kò ju àwọn èèyàn lójúmọ́. Just do the needful, do the normal thing at the right thing at the right time. Ó lọ gbé Kùránì jáde, Kùránì tó gbé jáde, àwọn èèyàn ò gbọ́ nǹkan kan. Gbé Kùránì jáde, àwa kò yẹn jẹ ni. Àáfàá súnà gbé ilẹ̀ ń ṣoògùn àwọn onírọ̀ òṣì sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè fún mi, Alukurani lélẹ̀, ègún Alukurani kọjá tèmi àti ẹ̀rọ mi àti gbogbo àwọn tí mo bí.
Máa fa ọmọ ṣépèjọ, ó ṣí eré ni. Àáfàá súnà tó ti ya wèrè ní kí ló tó ń fa àwọn ọmọ ṣépè, wèrè ń ṣí ẹni eléyìí ò máa gbádùn mọ́. Are you with me? Àáfàá súnà ó máa gbádùn mọ́. Are you with me? Ṣó o lálàáfíà ṣá? Kí ló tó fa àwọn ọmọ ṣépè, àwọn ọmọ náà bẹ́ẹ̀ play voice note ní ó ti ya wèrè ni. Are you with me? Àáfàá súnà, jẹ́ kó rí ẹ pé ó ń ṣí eré ni. Kí ló tó fa àwọn ọmọ ṣépè?
Ìyàwó àfàsùnà tó bá ti rí àfàsùnà, kó bá fi bá bu ṣúgà sínú ọbẹ̀, má fi iyọ̀ sọ́rọ̀ ẹ̀fọ́, kó fi ṣúgà sọ́rọ̀ ẹ̀fọ́, kó rí ẹ̀ pé sọ̀rọ̀ wèrè sọ̀rọ̀.
Ìjẹ́ mo bá parọ́ bá mi Ọlọ́run tàbí mo parọ́ mọ́ sùpà, kéegun lálùkùránì kò jẹ́ tèmi.
Kò ségun kankan ní Alukurani, story book làlùkùránì, ìtàn yánníbo àti ìjàpá ló wà ń bẹ̀. Ṣé ká gbógun wa kò fògùn búra? Ṣé wàá fògùn búra? Sọ̀rọ̀.
Kí wọ́n kó gbọ́ wa jáde ní táwọn èèyàn bá mọ̀ ká fi búra, bóyá ògùn náà ni, bóyá Alukurani náà ni, tí wọ́n bá nígbàgbọ́ nú ẹ̀, ká fi búra tí wọ́n bá parọ́ mọ́ wọn.
Àní ògbẹ́nu sọ́hùn-ún, àfáàsù náà, ojú èèyàn náà bímọ mẹ́fà tí wọ́n rí márùn-ún mọ́lẹ̀, ibo náà ti tó ẹ̀ dàgbà. Àfáàsù náà, gbẹ́nu ẹ̀ sọ́hùn-ún, gbẹ́nu ẹ̀ sọ́hùn-ún. Bí ibo ẹ bá mi sọ fún àfáà, ẹ bá mi kọ́ sí comment pé àfáàsù náà, gbẹ́nu sọ́hùn, gbé ẹnu ẹ̀ sọ́hùn, gbé ẹnu ẹ̀ sọ́hùn, gbé ẹnu ẹ̀ sọ́hùn. Wọn ò fi aṣọ mọ́ ẹ lẹ́nu tó tọ́ bí ẹni àbí lèsè oníhò náà fi mọ́ ẹ lẹ́nu. Gbẹ́nu ẹ̀ sọ́hùn, gbẹ́nu ẹ̀ sọ́hùn. Wọ́n ń ṣe nǹkan lójú èèyàn tó bá ṣe ẹni pé ò rí. Gbẹ́nu ẹ, àáfàá súnà, ẹ bá mi tag ẹ̀ ṣoṣo. Orí ẹ̀ ò pé láyé. You are a very bombastic. Ẹ̀yà mi ní English, ẹ̀yà mi ní English. Are you with me? Ẹ̀yà mi ní English. You are a very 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 orí, you are very very orí ẹ̀ ò pé person. You are a oh lọ́pọlọ. Ṣé o fẹ́ yá mi lóyìnbó ni? You are a oh lọ́pọlọ. All right, you are a oh lọ́pọlọ. Do the needful. You are still coming out. Tí n bá parọ́ mọ́ wọn, tí n bá parọ́ mọ́ wọn, oṣù ònù díta ló fẹ́ fìdí ẹ̀ hàn? Oṣù ònù díta ló fẹ́ fìdí ẹ̀ hàn? Òbí bí Boko Haram ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà yẹn, òbí àgbà àwọn olóṣèlú yẹn ló dùn mọ́ ni. Boko Haram ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà yẹn, tá à ń bú àwọn olóṣèlú wa, tá à ń kọ́ wọn, tá à ń kọlu wọn out, òbí àgbà ló dùn mọ́ ni. Mi ní kò die in silence, mi ní kò rí bẹ́ẹ̀, mi ní kò má sọ̀rọ̀ síta, bẹ̀tẹ̀ yẹ kó apply ọpọlọ. You continue saying ẹ̀ àfa kìíní kan. From there, ó tún máa ta máa kó máa olóore aláàánú ló ń lé síra ẹ, ló ń lé jìnnà síra ẹ. Wọ́n ní àwo ló mọ̀ bó bá wí o gbé, ọ̀rẹ́ mi má sọ̀rọ̀ àná fẹ́ nìkan. Ah, Ọlọ́run, ìmọ̀ tán ti tọ́ ọmọkùnrin. Ta ló bí àwọn ọmọ tó wà lórí íńtánẹ́ẹ̀tì yìí? Ta ló bí gbogbo yín gangan náà? Ẹ̀yin ọmọ tó wà lórí íńtánẹ́ẹ̀tì, ta ló bí yín? Àwọn wo ló bí àwọn ọmọ yìí? Àwọn ìyá yín dà? Àwọn ìyá yín dà? I could remember olórin kan ní Nàìjíríà lẹ́nìí, nílẹ̀ Yorùbá lẹ́nìí, tó jẹ́ pé ó ti gẹ̀gẹ́ dígẹ̀ káàkiri àgbáyé lẹ́nìí. Ìgbà tó bú olórin kan tó jù lọ nígbà yẹn, a gbọ́ wípé ìyá ẹ̀ ó fà á ní etí báyìí, ó mú lọ bá olórin yẹn, tí wọ́n lọ bẹ àgbà olórin yẹn. Wọ́n pe kinní kan ní àṣerílégbé, wọ́n pe àwọn kankan ní àṣeráyégbé. Ẹni tó jùyàn lọ lè jùyàn nù, ẹni tí ò ṣe é lórí lè ṣe é níkà. Kí ló ṣe é? Ọmọ yìí mà ti ń fa gbókè, eléyìí ń fa gbó wèrè rẹ o, ó ti ya wèrè. Ó ń fa gbó, ó ń fa igbó, igbó orí bẹ́rì ló ń fà lọ. Change yẹn tó ń supply ẹ ní gbó. Saheed Òṣùpá, ẹ má bínú.
Wọ́n yẹ pé wọ́n mo gbìyànjú láti bring Òṣùpá down ni.
Ó fẹ́ bring ẹ̀ down ni, má yẹ ká tanra wa. Ìyá àwọn ọmọ yìí dà? Ó fẹ́ bring Òṣùpá down ní ẹkún àbòsí ló ń kókó dieters. Ó padà jójá ẹ lọ́wọ́ ni, because I have your video where you said, "Ẹ má bẹ̀ mí o, kẹ́ni kan má pè mí o, kẹ́ni kan má pè." Ó dà pé ọmọ kan tó sọ pé òun fẹ́ bú mi nígbà kan ní Yorùbá Nation. Òun náà ń sọ̀rọ̀ tó ní, "Ah, Yorùbá wuyì, mo ní dárí, mi ò lè dáríjì Yorùbá wuyì ni." Mo rí táwọn ìyá kan bẹ̀ níjọ́ yẹn pé, "Ah, jẹ́ kó tán, mi ò lè dáríjì Yorùbá wuyì ni." Mo rò pé wàá kàn para ẹ̀ dànù. You know, I mean, gone laugh in Spanish, mo láì laugh in kókó. You are just ẹkún crocodile tears ló ń sun. You, as you continue to talk, you will, o máa sọ rubbish, o máa sọ nonsense jáde. The more you continue to talk, the more tó ń sọ pàlàpàlà jáde lẹ́nu. O wá ń sunkún ẹkún, ẹkún ẹgbẹ́rẹ́ wo ló ń sun? Ẹkún tó ẹkún o fẹ́ bring it down ni. Tó fẹ́ pé bó ṣe kúkú ẹ̀kọ́ ló ṣe bá, bó ṣe ṣe bẹ́ẹ̀ kọ́ ló ṣe bá, bó ṣe sọ̀rọ̀ ẹ̀ síta pé àti ẹ sọ pé kinní kan òṣùpá ẹ bí pé Wàsíù Àlàbí wa bọ́ta, Aláàjì Pasuma wa ní Òṣùpá Ó sọ wípé ọ̀ bàtà Òṣùpá sọ wípé àwa kinní kan ọ̀ Òṣùpá náà wá bọ́ta òye Saheed Wàsíù kinní kan wú. That is what you are planning, but ó kíní yẹn ó yí ju ẹ lọ́wọ́ ni. Ó fẹ́ bring it down ni nínú àwọn ọ̀rọ̀ ẹ pé ẹ má bẹ̀ mí o, ẹ má pè mí o. Ó ti ń post kíní láti bí ọ̀sẹ̀ kan. I saw your post, even though I am not your follower. I saw your post.
Pé kó ládùúgbò rẹ̀ kò yẹ tèmi. Aláàánú mi yẹn ti wà nínú ìṣòro báyìí.
Aláàánú ẹ̀ ti wà nínú ìṣòro báyìí. Ó ní torí pé kinní kan kinní kan kinní kò yẹ kí n sọ síta, but mo máa sọ gbọ́n tó mo fẹ́ sọ yìí. Kò yẹ kí n sọ síta, but mo máa sọ. There was mo fẹ́ put matter kan ṣẹlẹ̀ lórí internet. Ẹnìyẹn need the help. I was to use my platform nígbà mo ti máa ń gbowó fáwọn èèyàn láti bẹ̀bẹ̀ gba owó fún onítọ̀hún. Mo fẹ́ ṣe show ní bíábí ọ̀la. Then I had a dream. I had a dream. And bí ṣe lálàá yẹn, bí ṣe ń jí ní ẹnìkan, èèyàn mi kan pè mí pé, "Lágbájá, o fẹ́ ṣe nǹkan kan báyìí báyìí báyìí, ta lè fẹ́ ṣàánú ná? Ta lè fẹ́ ṣàánú lọ́wọ́lọ́wọ́ yìí?" Mo ní, "Ṣàánú báwo?" Because I couldn't even remember pé mo lálàá kan tó ń tàtì mọ́ ẹnìyẹn. Ẹni mi ò mọ̀ from anywhere. I just want to help him and I got a warning pé ọ̀gbẹ́ni wọn bí ẹ kú, tó bá tẹ́rìsì wàá pa lórí. You see us coming online, ẹ bá mi help kíní kan. Ẹ lómi tó pé àti family ẹ̀ ni wọ́n ti ń ṣe bọ̀, àti ìdílé náà ti ń ṣe bọ̀. Wọ́n ló fẹ́ help ẹ̀, wàá forí kó tí ò yẹ kó forí kó. I am not saying ìyẹn ló ń ṣẹlẹ̀ sí ẹ. Mo kàn ń sọ fún ẹ bí ọ̀rọ̀ ayé ṣe rí ni. Aláàánú tó wà nínú ìṣòro nísìn, ẹkún tó ẹ yìí tó wá ṣe ìṣòro fi help ẹ. Are you with me? Are you with me? Ṣé ètò ṣe ló fi help aláàánú ẹ? Get out. Alhaji Saheed Òṣùpá, ẹjọ́ tó yọ lọ, ẹ bá ẹyin èèyàn ní tó ẹjọ́, ẹ bá mi bẹ̀bẹ̀. Wèrè ni, wèrè gidi ni, wèrè ni bàbá kíngí kíngí kẹ́ńgẹ̀ kẹ́ńgẹ̀ Òṣùpá Saheed. Aláyé, aláyé, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, aláyé, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Torí lórí show yìí mo fẹ́ bá yín jà ń sìn. Mo ti tàfàṣù náà, ìbínú tí mo fẹ́ bí sí bá yín jà kò jẹ́ kí n lè bẹ̀bẹ̀ fàfàṣù náà púpọ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, aláyé, ẹ jọ̀ọ́, tí pàdé yín bá bẹ̀yìn sọ ẹ, olóyè Sunday Igboho, tẹ́ ẹ bá gbọ́, àwọn àtàjẹ́ obìnrin àtàwọn fans mi á máa bẹ̀yìn. Àdèmọ̀pẹ́ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀dẹ̀ máa gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, aláyé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bá bẹ̀yìn, mo fi màmá bẹ̀yìn, bí tẹ̀mọ́ bàbá yín bẹ̀tí, mo fi màmá bẹ̀yìn, mo bẹ̀ yín gan, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Mi mọ bí ṣe mo fi omi sáfẹ́jọ́ amukòkò kan náà tàjọ ọmú, mo fi bẹ̀ yín. Aláyé, torí Ọlọ́run, aláyé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo kò lè bá foríjì àwọn kinní kan àáfàá mi ọlọ́. I don't know, I don't want to go that side because mo ti anything àáfàá abeg, make dem dey, make dem dey, dem dey, make I dey my day. Dey no dey push day. Ẹ bá mi bẹ̀bẹ̀ torí Ọlọ́run kí Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́, ẹ ṣé. God bless gbẹ̀yìn abiyamọ ayé, abiyamọ ọ̀run, abiyamọ ayé, abiyamọ ọ̀run. Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́, Òṣùpá ẹwà aláyé, ẹ jọ̀ọ́, tí wàá lè bàbá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, aláyé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́run ti wà frustrated. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Alhaji Saheed Òṣùpá, mo bẹ̀ yín ni. Mo fẹ́ mọ̀ nǹkan tó ṣe o, mo fẹ́ mọ̀ nǹkan tó ṣe pé kọ́kọ́ play ohun yín síta yẹn ná. Ó yẹ kó jẹ mórò ni Ọlọ́run. Lápẹ́ bí àdúgbò wa ló ń gbé, àwọn anìkan sáré lé ẹ mú, á lé ẹ mú, á jẹ mórò. Yorùbá wí, Ọlọ́run máa ṣàánú. Tó bá yẹ pé àdúgbò wa ló ń gbé, ọmọ sáré, ọmọ ara sù ẹ, ọmọ jẹ mórò wá wò láyé láyé ẹ. O ò ní yájú sẹ́ni tó ju ẹ lọ ládùúgbò wa. Ọmọ tí ò bá gbọ́n, a máa ń kọ́ wọn, máa kọ́ ẹ. Orí ẹ tí ò pé yẹn, orí ẹ máa pé. Tó bá pé, ó máa normal. Tó bá normal, wàá káwọ́ sókè, wàá jọ̀sẹ̀ mọ́lẹ̀, wàá ṣe túálè fáwọn tó jù ẹ lọ.
Àwọn kan tó jù ẹ lọ, ó lè tó bá jùyàn lọ, ó lè jùyàn nù. Wọ́n máa pápá wo wọ̀ bó ló fẹ́ wọ̀, wóró sí wóró, kọ̀rọ̀ sí kọ̀rọ̀, ó lè gbà yá túwó jáde sáfẹ́jọ́ amùkòkò ọ̀ràn bí ẹkú, ò lè mọ̀nà jù wá lọ. Àwọn àníkọ́ wọn á rà sú ẹ, wọn á gbé díẹ̀ sókè, wọn á wá lọ gbẹ́nu ẹ sọ́hùn o, lọ gbé ẹnu ẹ sọ́hùn àfàsùn náà, lọ gbé ẹnu ẹ sọ́hùn. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ síta, gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ, gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ, gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ. Ọlọ́run, gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ. A ti rí o, Ọlọ́run bí ṣe wà yìí, I don see pepper. Pepper don, no be say I don see pepper, pepper don enter my eyes. No be say I see pepper, pepper don enter my eyes. Irú ẹ̀yin sí ẹ̀ tí rí pepper dípò tí pepper máa wojú yín. Pepper àwa ti fomi pepper ṣanjú, so a ti rí mẹ́wàá. Àlàyé ẹjọ́ tó àlẹ́ jèbùrẹ́, àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ Òṣùpá torí Ọlọ́run, kíngí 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 kíngí, kẹ́ńgẹ́ kẹ́ńgẹ́. Ẹ Òṣùpá, ẹjọ́ alábòsí ni bọ̀bọ̀, àbòsí ló ṣe, ó ṣàbòsí yín, ó ṣàbòsí yín gan, ó ṣàbòsí yín. Tó bá loyal sí yàn, 100% máa loyal sí o. Ògún gbọ́, 100%. Tó bá loyal sí yàn, tó bá ṣẹ́ ẹlẹ́ṣẹ̀ kan, wàá wò nǹkan bíi mẹ́rin márùn tó fi ṣe, tó ti ṣe, tó yẹ wípé ó dáa. Tó bá ní Saheed Òṣùpá ò fún ẹ lówó rí, àwọn kan mọ̀ ẹ mọ̀ Saheed Òṣùpá, wọ́n ti torí Saheed Òṣùpá, wọ́n torí ẹ̀ nífẹ̀ẹ́, ó dẹ̀ ń jàǹfààní àwọn yẹn. You don't expect Saheed Òṣùpá láti máa fún ẹ lówó every time. Ó ń ṣiṣẹ́ náà. Tọ́nà bá kọrí ẹ sọ́wọ́ ẹ̀, ó máa help ẹ. Tọ́nà bá dẹ̀ kọ́ sọ́wọ́ ẹ̀, oh, that is it. Bí olé olẹ́gbọ̀n, olábùrò, oníyàá, oníbàbà, pé táwọn yẹn òṣòro yẹn fún ẹ, wàá lọ gbé Kùránì, ìwé ìjàpá àti yánníbo. Òṣùpá, ẹjọ́ torí Ọlọ́run, bàbá bàbá tó àlè, ẹjọ́ yẹn abiyamọ ayé bá wà bẹ̀bẹ̀ ẹjọ́. Òṣùpá, Òṣùpá, ẹjọ́ ẹ̀mí pé mò ń bẹ̀yìn tó máa ṣe ń bẹ̀yìn sí tẹ́ ẹ bá gbọ́, tí bá bẹ̀yìn tẹ́ ẹ bá gbọ́, màá ní kọ́ ní kẹ́ máa wà sí sáfẹ́jọ́ Àmùkòkò, màá ní kẹ́ máa wọ Àlàáfíà Street lámùkòkò, màá ní kẹ́ máa wà sí sáfẹ́jọ́ nílé yín gan, mi ní jẹ́ kẹ́ gbà rẹ̀ kọjá. Òṣùpá tó àlè, bàbá mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, please help us beg, please. Ẹ jẹ́ bàbá mi, abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ bá wa bẹ̀ Saheed Òṣùpá, bàbá mi tó àlè, ẹjọ́ gbẹ́nu òṣìṣàn pẹ̀lẹ́kún òṣì tó gbẹ́nu bí ẹnu lágírí kọ́.
Èmi kẹsàn-án wàláì, mo fà yín lé kóso Ọlọ́run, mo fà yín lé kóso Ọlọ́run.
Ẹnu ẹ ò tiẹ̀ dá.
Mo fà yín lé kóso Ọlọ́run.
Ẹnu ẹ ò dá. Get out, mi ìfẹ́ gbọ́n kan wọn àti bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ìyẹn tí wà lẹ́gbẹ̀ẹ́ kó yá. Saheed Òṣùpá, mo á fẹ́ mú yín sọ́wọ́ báyìí báyìí, mo fẹ́ mú yín sọ́wọ́. Yes, mo fẹ́ mú yín sọ́wọ́, Òṣùpá. Láyé láyé yín, aláyé láyé yín, ẹ má máa láyé láyé yín. Òṣùpá, ṣé èmi máa fọ́ fún yín ni? Ẹ máa ṣe nǹkan tẹ́ ṣe mọ́ o, tó máa jójú yín burúkú burúkú. Àwọn Òṣùpá, ẹjọ́ àwọn tí ń bẹ Òṣùpá, Òṣùpá, láyé láyé yín tó tẹ́ ṣe, ẹ má ṣe rẹ̀ mọ́ o. Ọ̀yà, ẹ̀yẹ ká play ọmọ yín, ká tó wá play fídíò tí yín tí máa mú yín. Ẹ̀yin kọ́kọ́ yẹ ká ṣe ọ̀, àwọn gan wọ̀dọ̀ kò sí o, ó yẹ yín ní àwọn gan wọ̀dọ̀ kò sí lẹ́yìn ilé yín. Saheed Òṣùpá, bàbá tó àlè ẹ̀ pàdí mi ni. Àgbà ti dé bá gbogbo wa, àgbà ti dé bá gbogbo wa.
I've been a Babalawo now for more than
Ẹ kí ẹ ká nice ni o, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu nice o. Olúfìmọ̀ ẹjọ́, àwọn Olúfìmọ̀ ń bẹ̀yìn, àwọn Olúfìmọ̀ fans club.
I've been a Babalawo now for more than
Ẹ wá kí ló tẹ̀lé share fídíò yìí náà? Kí ló ṣe yín? Kí ló ṣe yín tẹ̀lé share fídíò? Ṣé pàtó wá ń gba yín lóhùn lórí YouTube, pàtó wá ń gba yín lóhùn kó tó kẹ́ tó mọ̀ pé ẹ kẹ́ share fídíò yìí? Ẹ tá bá ṣe fídíò on the normal ground, ẹ máa wò ojú kan, máa wo ojú mi, ẹ ní sọ̀rọ̀. Àwọn ẹ̀kọ́ rí mi gbóná sí yín o. Tí wọ́n ti ghetto wọlé, ẹ̀ ní like lórí péjì yìí o. Kí ló ń ṣe yín gangan náà náà? Ṣá máa ṣe show, ẹ lè like show tá à ń ṣe, ìkẹ́kọ̀ọ́ rẹ́rìn sínú àbí ẹ lè like show tá à ń ṣe? Ó ga lára yín gan o, ó ga lára yín o. Mo mọ̀ pé ẹ like mi lórí péjì, èmi gan hate yín. Ẹ lámì, èmi gan ò gbọ́n yín mu lórí péjì yìí. Ẹ lámì, èmi gan ò rán yín iṣẹ́ lórí péjì. Kí ló ṣẹlẹ̀ ọ̀gá yín lórí YouTube? Ẹ̀ kàn ń wò mí, ẹ̀ ń wò mí. Àwọn èèyàn tó tẹ thumb up lórí show yìí, àwọn ẹ̀ kí n change ẹ̀ fún yín o. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹlòmíì ti ń tọ̀ sára, ẹlòmíì ti rẹ́rìn yó, Ẹ ti rẹ́rìn yọ tí ń tọ̀ sára ẹnìkan. Yorùbá wuyì ọmọ ghetto. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? À ń bẹ Saheed Òṣùpá ká tún máa bẹ̀ yín náà ni. Kí ló ṣẹlẹ̀ náà? Àwọn máa bẹ Saheed Òṣùpá àti máa bẹ̀ yín tẹ̀ ń wo show, tẹ̀ ṣí ẹ̀ fídíò. Kí ló ṣe yín náà? Ẹ̀wẹ̀ ẹgbẹ́ sọ́lẹ̀, àgbà ti dé o. Yorùbá wuyì aláì mami wà lára lé títí títí ló pé àbí kí lẹ sọ? Ìyá, you better drink water, drink water. Báwo ṣáwa àwa rí water drink ni. Ọ̀rọ̀ àwọn tó yẹ kó máa wà lórí YouTube gbọ́n lọ sórí TikTok. Ẹ máa explain táyà lórí TikTok yìí, mi ní gbẹ̀yìn wọlé. Ẹ ṣé ó wà ní pé ẹ power tap ni? Ẹ̀yin mélòó lẹ ń wò mí? Over 100 power tap mélòó ló wà ń bẹ̀? Ọ̀nà àgọ́ explain táyà lórí TikTok. Oògùn gbọ́, mo lè gbé yín wọlé, mo lè ó be my plug. Ọmọ you wan ẹ̀hàn kan tí ń bẹ̀ tó ń ta gbó fún mi. And worst part ni pé mi ò mú mi kí mú kankan o. I no dey take anything. Ọlọ́run tí bá mú nǹkan kú tara mi, tèmi bá mi ni. Àwọn ní kí wọ́n ní you better take water, take water. Báwo lórí tàbí tàwa yà máa fa ajá fúnra wa. Ẹ máa rẹ́rìn òkè yìí tẹ̀ rẹ́rìn yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ẹ kà play. Mo fẹ́ bá Saheed Òṣùpá jà ni o. Ọlọ́run aláyé ẹ fọ́nbù gan o. Náìsì sọ̀rọ̀.
I've been a Babalawo now for one and
Yorùbá wí, Ọlọ́run máa ṣàánú mi.
But I hide it because if you know,
Wọ́n bí wọn, àwọn bàbá bàbá wọn bí wọn sáàrin wọn ní tá a sì máa ń pariwo lójoojúmọ́.
Ìbáwọn náà ti ń bọ̀ ta sọ pé wọ́n ní Fúlàní làwọn. Àáfàá ìmáàmù Ọ̀fà, wọ́n ní Fúlàní làwọn. Àlìfùlání ó ní Fúlàní lòun. Wọ́n ti ń bọ̀ tà náà.
Làwọn ọmọ Sudan làwọn.
Wọ́n lọ́wọ́ Málì làwọn. Àwọn bàbá wọn dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹgbọ́n táwọn ọmọ wọn ń dún ìbọn ló gbọ́dọ̀ ọ̀sán gangan wá fi àwọn TikTok kó máa look it on Yorùbáwùyí platform lórí Facebook, lórí YouTube. Ọ̀sán gangan náà ń tẹ̀ ní Àbújá náà ń tẹ̀.
Ìwọ tó jójúlówó ọmọ ọkọ Yorùbá tó ń wò fáwọn ará bíbá yìí ń sọ èdè Yorùbá lẹ́nu, mọ́tì torí pé bóyá èèyàn sọ èdè Yorùbá lẹ́nu, ìwà rẹ̀ nínú ìwà tí ń wù náà ló wò ó pé à ìran Yorùbá ìwúwà báyìí torí.
Ẹ bá wa round up sir, because àwọn èèyàn pọ̀ lẹ́dẹ̀ ti ṣú.
Okay ma. So nǹkan tí mo fẹ́ sọ, gbogbo àwọn nǹkan tí mo fẹ́ sọ náà lẹ ti sọ yẹn pé tọ̀, ẹ má jẹ́ ká ara bíbá yọ ọmọ dá ìjà náà ti wà láàrin.
Ẹ ṣeun gan.
Ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa náà. Ó ti fi hàn gédéǹgbé pé Nàìjíríà ò kí ń ṣe a kí ń ṣe kankan náà. Ó ní kálukọ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí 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 ni. Ẹ jẹ́ ká fọ́n jáde nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ fọ́n jáde.
Ẹ ṣe bàbá wa, ẹ ṣeun gan. God bless you sir.
Ẹ ra màmá mi, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe. Mo fẹ́ àwọn à ń bàbọ̀, mo fẹ́ play, mo máa padà play video kan fún yín. Ẹ̀rù ń bà mí fún Facebook ni. Màá play video kan fún, mo fẹ́ play video kan. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ kì í.
Ìyá mi, ẹ kú ètò mà.
Yes sir.
Yes o. Kábíyèsí bàbá ọba orin Saheed Òṣùpá.
Ẹ kíngí.
Àfáà súnà.
Kíngí kíngí.
Àfáà súnà, ẹ fọkọ̀pù.
Ó ó fọkọ̀pù gan, wá ń sunkún egbére.
ẹ fọkọ̀pù gan o. Ọba orin, tẹ́ bá lọ bí tá ti bẹ̀rẹ̀, ọba orin iṣẹ́ tẹ́ máa halẹ̀ mọ́ o.
Saheed ó jẹ pọ́n sọ̀yà.
Ọba orin ò sí ní ẹ tẹ́ máa halẹ̀ mọ́. Àwọn eléyìí wọ́n ti forí fàpáta o. Wọ́n ti forí lugbá lu ẹ fọ́gbòrò káàkiri o, kọ́lọ́n tó gbàdúrà wọn. Ibi tó dẹ̀ dé yẹn kò ní takú síbẹ̀. Ọba orin, ẹjọ́ torí tọlọ́run, ẹ bá wa yáfì àfáà súnà, ẹjọ́ torí tọlọ́run. Gbogbo 90s tẹ bá rí 90s tọ́ba orin ń gbé káàkiri, tó bá fọ́ ẹ̀yìn gan ẹ̀ lè lò. So àwa mọ tá à ń sọ ni o, àjọ wà lájégúnlẹ̀ ni o. Ọba orin, ẹjọ́ torí tọlọ́run, ẹ wò pinlẹ̀ torí tọlọ́run. Mo mọ̀ pé Eléyìí àwọn èèyàn lè gbàgbọ́ pé wọ́n lè gbàgbọ́ pé tẹ̀lé ṣe ni bọ́ ẹ ṣe kó yà wá lẹ́nu, ẹ bá wa forí jì wọ́n, ẹjọ́ torí tọlọ́run.
Òṣùpá ẹjọ́. Òṣùpá ẹjọ́. ẹjọ́ ẹjọ́ Òṣùpá ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣe nǹkan bàbá wa God bless you.
Ẹ ṣé gan ni.
Òṣùpá ẹjọ́ torí Ọlọ́run, bá wa dáríjì àfáà súnà. Àfáà súnà, orí ẹ̀ ò pé o, ó ti fa gbó orí bẹ́rì tẹ́ kẹ́ máa wá ẹni tó máa ta gbó gidi fún yẹn, wá lọ máa ra gbó cheap cheap. Àfáà súnà, ó ti ra gbó tó cheap.
Àfáà Súnà ó lọ ra gbó, ó lọ ra àbí igbó abẹ mẹ́ka lọ ń fà ní. Àfáà Súnà.
Hello ma.
Ẹ bá gbóhùn sókè sà.
Yes ma. Ṣe rí bọ̀bọ̀ tí àáfàá tó ń sunkún, àáfàá sùn náà àbí nǹkan tó ń sùn. Ní tí mo rí sí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ni wípé òun gangan kò nígbàgbọ́ nínú ara ẹ̀. Kò nígbàgbọ́ nínú ara ẹ̀ àtọ́. Ẹkún èké sì lẹ́kún tó ń sun yẹn. Ẹkún èké.
Ẹkún àbòsí ló ń sun.
Kò yẹ, it is not compulsory.
Ọ̀tẹ̀ ṣẹwà.
Láti sọ pé torí pé ọ̀lẹ́, nítorí pé like music Saheed Òṣùpá, tọ́sá mi pé kò wà àtàkì ara ẹ̀ mọ́. Ṣé bóun gangan níṣẹ́ tó ń ṣe, ṣé òun gangan kò nígbàgbọ́ nínú ara ẹ̀ pé láì sí èèyàn kankan pé òun náà pé
bí òun lè là.
Gbọ́n bẹ́ẹ̀, exactly ní tí mò ń sọ gan nìyẹn, pé sọ̀rọ̀ nígbà pé ìwọ gangan pé o lè là ní. Ara àwọn tí wọ́n ń kó ìkókúkò bá àwọn èèyàn wa nìyẹn. I'm very sure pé irú bọ́ọ̀ yẹn ń sìn yìí, irú àwọn oògùn burúkú tó mọ̀ sí ọmọ sọ pé ẹ òun ṣe oògùn ẹ kó wọn mọ rí àánú gbà. Meanwhile, ìtọrọ jẹjẹ ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣiṣẹ́ gidi. Kọ́mọ́tì rí ara ẹnìkankan tó dàbẹ̀ ni pé bóyá ó ń gúrò àbí nǹkan kankan ni. The next thing tó máa ṣe ni pé bí wọ́n ṣe máa rí oúnjẹ yẹn jẹ̀ náà máa wá. Iṣẹ́ tí wọ́n gangan tó yẹ kán gbájúmọ́, tó yẹ kán study pé òkè pé báwo mo ṣe lè grow bí iṣẹ́, báwo mo ṣe lè grow bí iṣẹ́, irọ́ ni. Àwọn oní musicians kankan ni wọ́n mọ sátẹ̀lẹ̀ káàkiri, wọ́n máa bá wọn gbé báàgì. Meanwhile, Ọlọ́run tẹ̀ fún wọn ní iṣẹ́ tó jẹ́ kó lè là ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Jìbìtì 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 pọ̀ ju àwọn people yẹn lọ. Jìbìtì jìbìtì pọ̀ ju àwọn people yẹn lọ. So ẹ bọ́ọ̀ yẹn, ó yẹ kó ní self discipline. Ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ.
Ẹ ṣe gan sa. Àfáàsù náà wo, èmi fúnra mi ni màá wá nù ẹ. Àfáàsù náà, èmi fúnra mi mo ní wò pé o ti níyàwó nílé o, màá wá, màá mú ẹgbàá wá, màá ní kó bá mi tẹ́ díẹ̀ sórí tébù, màá fún ẹ, màá lu gbogbo díẹ̀ báyìí. Wọn ò tí discipline ọjọ́kanjọ́kan, màá ní kó ṣe lọ sáyé gúnlẹ̀ kán discipline àwọn ọmọ aláìgbọràn lójú.
Yorùbá wuyì.
Màá mi ẹ ní ṣòfò, ẹ bá mi gán sókè.
Ìyá mi.
Yes ma.
Wàá pẹ́ fún wa.
Àṣẹ Èdùmàrè.
À jọ pẹ́ fúnra wa pẹ́pẹ́pẹ́, òní ṣubú dànù lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní dogun sí ẹ láyé lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run tó ti ń fún yín ṣe, tó ń jẹ́ kẹ́ ẹ máa mọ̀ ọ́ sọ, tó sì ń dá létí aráyé, kò ní padà lẹ́yìn yín o pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ah, àwọn àfa yìí, alábòsí ni wọ́n.
Orí ibú àbòsí wà lọ́wọ́ wọn.
Alábòmọ́oru. Ṣé wàá rí àáfàá súnà, òun náà ti já fún wọn jẹ nǹkan tó ń yọ lẹ́nu.
Màámi, àfáà na àfáà na àfáà, spell malam, ẹ spell malam láti wájú, Mallam. Ẹ spell látẹ̀yìn, Mallam. If you spell malam from the front, spell malam from the back, malam na malam. So kankan náà ni gbogbo wọn.
Wàláì.
Authentic bàbá mi, ẹ ní dànù.
Nǹkan tó gbé dání, nǹkan tó gbé dání yẹn, òun ló ń ro òun gangan. Ní stage tó dé yìí, kó tún wà rẹ̀ ṣe, kó padà sẹ́yìn. Tí bá ń sọ
Ẹni tó ń pè yẹn, jọ ẹ stop, wọ́n máa pè yín padà torí Ọlọ́run.
Àti ìjọba Nàìjíríà, wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ ni. Wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti dá Nàìjíríà padà sẹ́yìn fún àǹfààní ara wọn ni. Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn.
Àṣẹ.
Gbogbo ẹni tó bá lóun gbé ẹ̀sìn dání, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀tàn lásán ló gbé dání láti fi mọ́ dá àwa ọmọ Nàìjíríà padà sẹ́yìn nítorí àǹfààní tara wọn, Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àṣẹ.
Wọ́n á máa kàn dín nínú iyọ̀ ní pẹ̀lú òkú Ọlọ́run. Alábòsí ni wọ́n. Ẹ́ èmi kàn fẹ́ bẹ ọmọ ìyá mi Òṣùpá, ọmọ alájà, ọmọ alájà lèmi máa ń pè.
Ọmọ alájà.
Tó wá jọ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà, lẹ́gbẹ̀ẹ́ ilé kan náà ni.
Níbo?
Ó kàn jẹ́ wípé ní Sáfẹ́jọ́.
Sáfẹ́jọ́ lẹ́yìn náà gbé, ó ga o.
Bá Sáfẹ́jọ́ bus stop gangan nílé mi.
Ibẹ̀ nílé ìyá Òṣùpá náà.
Tí mo bá dárúkọ ara mi fún Òṣùpá Saheed, ó kàn jẹ́ pé ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́.
Òṣùpá Alhaji Saheed, ó wọ inú yàrá mi rí, tó jókòó sínú yàrá mi nítorí matter kan.
Ah, ẹ má bẹ jìnnà.
Ẹ̀hẹ́, kì í ṣe láburú o.
No, ó yé mi, ó yé mi, kò sí wàhálà, kò sí wàhálà.
Àwọn ọmọ ẹgbẹ́ mi ni wọ́n Ni wọ́n fọ́ǹbù sí nígbà yẹn, but òun náà ló kọ́kọ́ gbé ọwọ́ yẹn àṣà lásìkò gbà yẹn pé wọ́n máa ń yá irinṣẹ́.
Màámi, Ẹ bá bọ́ọ̀lẹ̀ ń bẹ̀.
nǹkan nǹkan. Níbẹ̀ yẹn, mo kàn là ń bẹ̀ díẹ̀ ní wípé bóyá Aláàjì lè mọ̀, ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run.
Òṣùpá, ẹjọ́, ẹjọ́, Òṣùpá, ẹjọ́, má bínú.
Òṣùpá, Òṣùpá, ẹ ti ju gbogbo wọn lọ.
Ẹjọ́, ẹ má bínú.
Ẹ ti ju gbogbo wọn, àtòrí, àtọrùn, àtẹ apá àti gbogbo ẹ̀, kò tó ẹsẹ̀.
Kò tó ẹsẹ̀ gbé sáré orí Òṣùpá nìyẹn. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe ń gan ìyá wa.
Ọlọ́run mọ́ wọn lára.
Ẹ ṣeun gan.
Àwọn alálẹ̀ á máa gbé ẹ lágbára Ọlọ́run.
Àṣẹ. Mo fẹ́ play fídíò kan. Ẹ tẹ́ wà lórí TikTok, tẹ́ bá fẹ́ wá wò, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí, ẹ wá wo fídíò tí mo fẹ́ play. Mo ti gbé sójú kínní, sójú screen. Mo kàn fẹ́ gbé kọ́ọ̀dù méjì sí ni kí n tó play ẹ̀. Kò sí hope Nàìjíríà mọ́. Fídíò tí mo fẹ́ play gan, at risk ní. Ẹjọ́ bá mi power tap lórí show, ẹ bá mi tẹ thumb up lórí show yìí, because fídíò tí mo fẹ́ play, at risk mo fẹ́ fi play ẹ̀.
Ọlọ́mà.
Ẹ bá wa gbóhùn sókè sà, ogbó atọ́yín.
Yorùbá òye adúṣe jàrá dúpẹ́ jàre. Àkọ́kọ́ wọ ẹ, mo bẹ̀ yín ni, ẹ bá kí ló ń pè ẹ jẹ́ ká bá bẹ̀bẹ̀ ọ̀bẹ ti lọ́wọ́ tó lọ fi ń búra yẹn àwọn.
Ọlọ́run nìkan ló Òun ló fi Kùránì búra. Ta ló kó Kùránì jẹ? Irọ́.
Ìyẹn ló wá fẹ́ dà wá kìíní kan. Ẹ sọ fún un kó àwọn àfi Kùránì búra mi ní àwọn àwo nǹkan tí China kọ tó fi ń búra wo kò jọ. Ṣùgbọ́n ẹ mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ China ló jẹ́ kọ́mọ̀ pọ́n lẹ́sìn.
Bàbá Saheed Òṣùpá, wọ́n máa dáríjì, wọ́n máa dáríjì. Báwo, ṣùgbọ́n Yorùbá náà ti mọ bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ káwọn Yorùbá yé pretend mọ́. Ẹ yé pretend mọ́, ẹ kọ́ máa sùn. À ń gbọ́ yín.
Ẹ wá ní ilẹ̀ Yorùbá, tí ẹ bá gbogbo ilẹ̀, mo fẹ́ challenge wọn, ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà lọ́wọ́lọ́wọ́ báyìí, state méjì ni ò gbàgbé ìṣẹ̀ṣe. Ẹ bá dẹ̀ o, state méjì tí ò gbàgbé ìṣẹ̀ṣe yẹn, kò ń ṣe pé ọ̀ ní problem, ṣùgbọ́n problem wọn lè dé soft. Ẹ lọ gbé yẹn wò. Àkọ́kọ́, ẹ lọ wo Èkó.
Èkó.
Ẹ bá dé Èkó, àwọn ọmọ bíbí Èkó gangan, olóṣà ni wọn fi bo. Ẹ bá rí gbogbo àwọn tó ń wọ́ gèlè tó wọ́n wá látọ̀hún ni o. Ìyẹn wọn àì lọ wò dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lọ sí Ògùn State. Wọn ò fi kọ́ṣẹ́, wọn ò fi ṣẹ̀ṣẹ̀ yẹn ṣeré. Ṣùgbọ́n wá jẹ́ ká bọ́ sí àwọn irú Ọ̀yọ́, àgàgà Ọ̀ṣun yẹn, wọ́n jẹ́ kí wọ́n ti kákọ̀ wọn, àwọn ní gèlè, wọ́n máa ń fa gèlè. Ẹ wá jẹ́ ká tún kò lọ́yọ̀ọ́, ká tún kò lọ́ṣun, ẹ wo Oǹdó àti Èkìtì. Ẹ̀sìn Jésù yẹn ti
Bàbá wa, one minute more o. Mo fẹ́ tè play fídíò yìí.
Nítorí náà, gbogbo ọmọ Yorùbá, ẹ jí o, ẹ sọ jí o, ó dà.
Ẹ dẹ̀ má fi bò, ẹ má fi bò mọ́. If you are ẹlẹ́bọ, don't hide it again. Òṣùpá náà sọ nínú orin ẹ̀, ó ní òun ṣe àbòsí tẹ̀yìn ń ṣe, ẹ wá ń sunkún. Agbọ́lábòsí ni wọ́n. Bàbá mi, ẹ̀ ní ṣòfò, wàá gbóhùn sókè.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àṣẹ Èdùmàrè.
Bọ́lọ́run ṣe dá ẹ lágbára, Ọlọ́run á túbọ̀ máa fún ẹ lọ́gbọ́n, ìmọ̀, òye tó fi ó máa fi ṣe ilé ayé ẹ.
Àṣẹ, àṣẹ.
Ẹ ọ̀rọ̀ tèmi ò torí ọ̀rẹ́ mi ni Òṣùpá, àmọ́ mi tí ní yà sọ̀dọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ tó ń jẹ mí lọ́kàn gangan mo kọ́kọ́ fẹ́ sọ.
Bàbá sọ máa
Òun lọ̀rọ̀ bàbá mi Sunday Ìgbòho.
Kí ló àdìsí, kí ló tún ṣe?
Mo rí fídíò kan tí aburú mọ́ òkú àbí kí ló lóun jẹ́, tó lọ bẹ́ nìkan, tó lọ bẹ́ nìkan tí yẹn bẹ́.
Fídíò yẹn gan ọ̀dà yẹ kí.
Tó ní ọmọ òun ni. Ṣé ilé ayé ló wà nígbà tí gbogbo tó ń ṣe gbogbo kọ́ńtọ̀kọ̀ntàn tó ń ṣe
Ẹ tí ẹ rí bóyá tọrọ àforíjì ni, ebi mo ìfẹ́ sọ sórí ẹ.
Kò mọ̀ pé, ṣé kò mọ̀ pé ọmọ òun ni nígbà yẹn? Ìmọ̀ràn tèmi kàn fẹ́ fún Sunday Igboho ni pé mo ti gbọ́, àmọ́ kó má mú wá sílé mi. Kí Sunday Igboho má jẹ́ kó jẹ́ ilé ẹ̀ rárá rárá rárá. Mo ti dáríjì o, àmọ́ kó má wálé mi. Tó bá wá ilé ẹ̀.
Ṣé olóyè lẹ́ ń sọ àbẹ́lòmí? Olóyè àbẹ́lòmí? Olóyè.
Kí lẹ wí?
Olóyè lẹ́ ń sọ àbẹ́lòmí? Ìyẹn gbọ́n kankan.
Olóyè ni mo sọ o.
Mo mọ̀, mo mọ̀.
Ẹni tó ní ọmọ òun ní talking master àbí kílẹ̀ ló ń jẹ́, tó ó fẹ́ mú lọ sọ́dọ̀ Sunday Igboho, kí Sunday Igboho gbọ́ nǹkan tí yẹn bá.
Ẹ̀yin alára wa, ẹ̀yin alára wa lórúkọ ẹ̀yin alára wa.
Kó má mú wá sílé mi. Mo ti gbọ́ ẹ̀bẹ̀ tó bẹ̀, àmọ́ má mú wá sílé mi débi tí ò wá bẹ̀ mí tó máa dọ̀ Fi nǹkan wá dọ̀bálẹ̀ fún mi.
Tọ́.
Mo mọ̀ pé Sunday Igboho kì í ṣe ẹnikẹ́ni ibi kékeré, ó ti pọ̀ jù.
Ó pọ̀. Ó pọ̀.
Nǹkan tí bọ̀bọ́ yẹn ṣe sí Ìgbòho, ó ti pọ̀ jù. Ó tú mi láṣọ níta, ó wá ló fẹ́ fi ró mi nínú yàrá. Irọ́ o, kó má mi bọ̀tí kó wà láàyè ara ẹ̀. Mo ti gbọ́, bọ̀tí kó má gbà pé kó mu wá sílé òun wá bẹ̀bẹ̀.
Ó dáa.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Ẹ ṣeun gan, ẹ ṣeun bàbá mi. Òòṣà mi òòṣà. Now let's watch this. Ẹ gbé ojú yín sókè tí Facebook, ẹ má bínú bẹ́ẹ̀, mi ní lè ṣó ẹ fún yín torí Facebook gbogbo page mi náà ti report. TikTok, bí ṣe ń gbàwé èèyàn wọlé báyìí náà ń já wọn bọ́lẹ̀, bí ṣe ń gbàwé èèyàn wọlé báyìí náà ń bó ti sú mi. Gbogbo page mi pátá náà ti report. Ẹ tẹ̀lé ẹ ń wo show wa, tábà nǹkan bá wa power tap, ẹ wọn bá wa ṣe kíní kan ẹ ní ṣe. So wọ́n pè èèyàn kan náà la rí gbé wọlé, Alaba Musa alábàádẹ́ èèyàn gbé wọlé, Alaba Musa. Now ẹ kà sáré wò àwọn tí ẹ gbójú òkun lé bí tó gbógun bá dé Nàìjíríà ní àmì. Ó ń gbọ́.
Ebi hatun kai, ebi hatun, ebi hatun gaba shi.